Kò sí ní tó dáa bí àlàáfíà. Níléeṣẹ́ Tọ́jú Ara Rẹ̀ fi ń pariwo pé tọ́jú ara rẹ, bó ti wù kó le tó, ṣàtọ́jú ara rẹ, torí pé ìlera lọ́rọ̀. Ẹni tí ò lálàáfíà kọ̀mọ̀ráyé wà bó lówó wọ́n bá náwó nǹkan ìní. Tọ́jú ara rẹ o, ìlera lọ́rọ̀. Gbogbo bí tẹ́ǹtì wò wá, àbà àwọn ayé, ìdààmú ayé, wàhálà ayé, fìtínà ayé kò ní bá yín. Láti iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ náà là ń ti kí yín. Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn tí ń follow wa, tí ń like, tí ń comment, tí ń share. Bẹ́ẹ̀ tí ń like, tẹ́ ń share, lágbára Ọlọ́run, tẹ́ ń woṣẹ́ wa, ibi ò ní bá yín.
Pẹ̀lú ògo Ọlọ́run, láti àsìkò ìlọ ànífẹ́ àìsàn ló gbà.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, tẹ́ ń ṣe àìsẹ́ wa, tẹ́ ń gbé wa lárugẹ, Ọlọ́run ní já yín kulẹ̀ o.
Àṣẹ o.
Ìjákulẹ̀ ò ní bá yín o.
Àṣẹ o.
Ìjákulẹ̀ ò ní bá yín o.
Àṣẹ o.
Òkè òkè lẹ múru sí, òkè òkè lẹ máa lọ o.
Àṣẹ o.
Àdúrà yín ó máa gbà o.
Àṣẹ o. Ẹ bàbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àtọmọdé àtàgbà, ní ẹni tí ń pè ní ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga. Bàbá, sọ́nà àbáyọ wà fún iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà àbáyọ wà fún ẹ̀jẹ̀ ríru àti ìfúnpá gíga. Ẹni àìsàn tó bá ń sọ ọmọ ẹ̀dá èèyàn, Ọlọ́run ti dá wa láti inú ilẹ̀, ó sì gbé ogun táwọn fi ṣe ìwòsàn jáde láti inú ilẹ̀. Àwọn tó bá wá sọ pé ẹ má lo àgbo, ẹ má lo kinní kan, ẹ má lo àgúnmu, ibi ọba náírà rẹ, ìwọ ló mọ. Ìwọ ló mọ̀. Ọlọ́run ti dá gbogbo ẹ̀ tó sì ṣe lẹ́tọ̀ọ́ fún wa. Oògùn tí mo mú lọ́wọ́ yìí, ó ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru tó dájú ni. Wọ́n tó bá ní ẹ̀jẹ̀ ríru, tó bá ti lo kọ́fà orí rẹ̀ yìí, ẹyọ kan, ewé àti egbò tá a fi ṣe é, ó toríṣi mẹ́jọ. Torí àìsàn tí ń bẹ láyé lónìí nísìn, ọ̀rọ̀ àìsàn nísìn mọ̀ kọjá yìí pé lọ jẹ́ ewé ẹyọ kan kó mọ̀ gbóòmù. Ewé tó fi ń wo àìsàn táwọn bàbá wa wò ń jọ̀wọ́ àná, ẹ tó bá fẹ́ ṣe àgbo ní ìsìn, rìsáàsì rẹ gbọ́dọ̀ lágbára o. Ó gbọ́dọ̀ wà deep. Ó sì ní kí ọ̀nà jẹ́wé ẹyọ kan kó gbóòmù. Ṣé ohun táwọn ayé ìjọ̀wọ́ àná tó fi sọ pé méjì mẹ́ta lòògùn tani ká lò, ṣé ohun tí wọ́n ń jẹ ńgbà yẹn ni wọ́n jẹ nísìn?
Nǹkan o.
Rìsáàsì ẹni tó bá gbé ewé àti egbò jáde gbọ́dọ̀ deep. Ní ẹ̀lọ ọ̀pọ̀lọpọ̀ ẹni mi complain pé yín àwọn ti lògùn lògùn kò ṣiṣẹ́. Wá dé ti iléeṣẹ́ wa wò. Àwọn efi ewé ẹyọ kan, méjì, mẹ́ta ṣe ìwòsàn fún yàn. Ìrìsáàsì wa deep tó máa tó oríṣi mẹ́jọ, á lè tẹ̀sẹ̀ kó tó di bá tà jáde. Èèyàn tó ń jẹ ẹja fish pond, oúnjẹ adìẹ àgíríkì, oúnjẹ pọpọ́ọ̀fù, oúnjẹ Ẹlẹ́dẹ̀ àgíríkì, Oúnjẹ màlúù àgíríkì, oúnjẹ ẹja fish pond.
Ẹlẹ́dẹ̀ àgíríkì. Oúnjẹ màlúù àgíríkì.
So ó wá ní ewé méjì mẹ́ta ògùn tó wà náà lòun fẹ́ fi treat àìsàn tí ń ṣe òun.
Tọ́jà bàbá wa.
Ó sì jẹ búrẹ́dì táwọn ohun oúnjẹ táwọn bàbá wo ò jẹ, táwọn fi ewé méjì mẹ́ta ṣe ìtọ́jú ara wọn gbà yẹn, òun ò jẹ́ oúnjẹ yẹn.
Jẹ.
Ó wá fẹ́ fi ewé méjì mẹ́ta, ó fẹ́ fi tọ́jú tìsín. Impossible. Research rẹ gbọ́dọ̀
Ó gbọ́dọ̀ mú yẹn lórí.
Tọ́rọ̀ oúnjẹ búrẹ́dì, oúnjẹ pọpọ́ọ̀fù, oúnjẹ ṣàwámà, oúnjẹ gbogbo ẹ̀ lúra wọn, wọ́n ló fẹ́ fi ewé méjì mẹ́ta ṣe ìtọ́jú ara rẹ, kò possible.
Àdí àgbọn làwọn bàbá wa ń lò ń dọ̀hùn.
Àdí àgbọn làwọn bàbá wa ń lò, wọ́n náà ń lo cream.
Ìpara tí ń bóra ní.
Cream yẹn ń bó ara rẹ, àìsàn wá dé bọ̀, ó wá ní kíní kan rìn nínú ara rẹ. Ah! Ó wá ló fẹ́ lo ewé méjì mẹ́ta, wọ́n lo oògùn iléeṣẹ́ Tọ́jú Ara Rẹ wò, wá dúpẹ́ fọlọ́run.
Ní ìfúnpá gíga lórí
Ìfúnpá gíga yìí, tó o bá ti lo kọ́fẹ̀ yọ kan, táwọn tó bá mọ̀ kò ní jáde ní kò lò sí tó ló máa sùn. Tó o bá ti wá lò lónìí, tó lò ó ní ọ̀la, ọ̀túnla, ṣáà kó o ṣe check up kó mọ́tò ọ̀rọ̀ lọlẹ̀ jù. Ọlọ́run fi àlùbáríkà sí púpọ̀, kò jù báyìí lọ. Ata tó ìyọ́dún.
Ẹ dẹ́ bá ń pe nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441.
Òun náà ní WhatsApp line mi.
Ẹ dákun bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń bá àwọn èèyàn ní nǹkan, ṣùgbọ́n ká tó bùn yín, ẹ̀jẹ̀ ẹ̀gùn rèé o. Ẹ máa ṣí àṣẹ yìí, ẹ follow, ẹ like, kẹ́ ẹ comment. Bàbá, ẹ bá ń bá àwọn èèyàn ní nǹkan.
Ohun tí mo fẹ́ fún àwọn èèyàn, ó nídìí ká ní ẹ̀yọ́nú ìmùlẹ̀ lára.
Ẹ̀yọ́nú ìmùlẹ̀.
Ẹ̀yọ́nú ìmùlẹ̀. Tá a bá ti dọmọ ọ̀dọ̀ àgbà, má bá fẹ́ ṣàbúrú sí ọ, bá gbẹ́jọ́ rẹ dọ́dọ̀ wọn ni à eléyà ẹ̀fọ́mọ rẹ bọ́ rẹ ara wa ni, kò sì bá wọn ṣẹgbẹ́. Ráàkì wọn sì máa wà lára rẹ, wọn ni ọmọ wa ni, ọmọ wa ni, ọ̀kan náà ni wá, wọn ò ní ṣàbúrú fún ẹ, wọ́n sọ ọ̀dọ̀ ọmọ ni.
Kí wàá ní wọ́n lọ wá sà?
Kí wọ́n lọ bá ń wẹ́yẹ ẹ̀gà.
Ẹyẹ ẹ̀gà.
Pẹ̀lú ẹyin adìẹ òróró ẹyọ kan tó mọ́.
Ẹyin adìẹ òróró.
Ìbílẹ̀.
Òróró kan tó mọ́.
Pẹ̀lú atare ẹyọ kan, kó wá jó papọ̀. Tí wọ́n bá ti jó, tó bá wá di ní alẹ́ tó fẹ́ sùn, kó iṣẹ́ tá a ti jó yìí, kó wá dà sínú Abọ́ kan tó jẹ́ funfun, kó wá de epo pupa sí i, kó rò ó papọ̀. Ẹ̀ẹ̀kan náà ni kó lá gbogbo ẹ̀. Àìṣe lẹ́ẹ̀mẹ́ta lọ́dún, ẹ̀ẹ̀mejì péré ni. Tó o bá fi lè la lónìí, kọ déètì kalẹ̀, lẹ́yìn oṣù 6 ló tó tún lè tún mí ṣe.
Ṣé ń gbọ́? Wọ́n ní sàbólógùn ṣe ní ọ̀sá o, tọ́ ẹ̀ẹ̀mejì péré lọ gbọ́dọ̀ lò lọ́dún o.
Lọ́dún kan ṣoṣo o. Pẹ̀lú ògùn Ọlọ́run, kó lọ dán wò, ó sì rí dáadáa gbèsè. Wọ́n máa ti oore sí ọnu, torí ẹni tá a bá ti yọ́nú sí, a máa jà fún oore láàmú fi wá káàkiri.
Ẹ wọ ẹ sí àṣẹ yìí.
Kódà tó bá wà ní mítìn, tó máa pé lágbẹ́jẹ́ la máa gbéṣẹ́ yìí fún, ẹnìkan ní rárá, ẹni tá a gbé fún ní òtẹ́ ẹ̀ bá gbéṣẹ́ ìfẹ́ nìyí, ayàdẹ́gbẹ́ yìí rú náà ní aṣọ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ ni yóò gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ẹ̀yọ́nú mùlẹ̀ ń bẹ lára ẹni tí wọ́n ń jà fún ni.
Dákun, lọ sí àṣẹ yìí, sí àṣẹ yìí, kó follow, kó dẹ̀ comment, kó follow wa, kó lọ subscribe sí YouTube channel wa. Ẹ dákun, ẹ máa pe nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441. Àwọn tí ò bá lè ṣe ń kọ́ sà? Àwọn tí ò lè ṣe ń kọ́?
Àwọn tí ò lè ṣe àti ṣe kalẹ̀ ní tó bá nídìí rẹ̀, tó bá ti send owó sí wa, wọ́n waste àsìkò, a máa gbéṣẹ́ wọn ránṣẹ́ sí wọn.
Bọ́jẹ́ lu òyìnbó náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kíní lè mú èbó.
Gbogbo àwọn tó wà nínú èbó tó bá tẹ ń lo sẹ́yìn, pẹ̀lú ògo Ọlọ́run, ó kóore wálé. Kódà wọn ò ní pẹ́ púpọ̀ mọ́, torí àwọn owó lọ àpàdé yìí lọ́nà.
Ẹ bá rí ìpàdé sílé lókun.
Kéèyàn padà sílé lókun, yóò kéré oko wálé lásìkò.
Ẹ ṣé sà.